Ìbálò akọsákọ tó ti gbayé kan àti ìbálò abosábo kò common tẹ́lẹ̀, ó sì á di wípé ọwọ́ àgbáyé kan báyìí. Àwọn àṣà kan wà tó jẹ́ pé àwọn àṣà òkè òkun táwọn èèyàn adapt tí wọn ò sì mọ̀ túmọ̀ ẹ̀, táwọn kàn ń lò. Fàpẹẹrẹ ní ìsìn, tó bá róbè tí ń lọ lójú títì, tó bá de nǹkan mọ́, bá de séènì mẹ́sẹ̀ àbódèlẹ̀kẹ̀ mẹ́sẹ̀, ẹsẹ̀ méjèèjì ó nítumọ̀. Èyí tó dé mọ́ ẹsẹ̀ ọ̀tún ó nítumọ̀, èyí tó dé mẹ́sẹ̀ òsì ó nítumọ̀. Ṣùgbọ́n àwọn èèyàn ọmọ lágbájá ń ṣe fashion, ẹjẹ́ mi náà ó ṣe. Orí tí à ń ṣe lẹ́kọ̀ọ́, tí à ń lò lẹ́kọ̀ọ́, ẹ bá èló wọn ń ta ṣéènì ẹsẹ̀, à ń kù ṣéènì ẹbí mi náà rà kan. Tásà ń ti wá gan-an. Àwọn obìnrin alábosábo, àwọn ni wọ́n sábà máa lò. Tí wọ́n bá fi sẹ́sẹ̀ òsì, ó túmọ̀ sí wípé ilẹ̀kùn ọ̀dọ̀ mi sílẹ̀ o, fábosábo signal ni. Ó ti sọ bàjẹ́ ní gbogbo àgbálá ayé débi wípé báyìí àwọn míì láàrin àwọn olóṣèlú ó kún bẹ́ẹ̀ o. Bó ṣe jẹ́ wípé nínú ọ́fíìsì kan, bí ọba fẹ́ nígbèga àbọ̀ fẹ́ ṣiṣẹ́ nínú ọ́fíìsì kan, láàrin ọkùnrin sóbìn alẹ́ nìkan, wọn a máa polongo wa ní àwọn onítíátà pé ẹni tí ọba ti jẹ́ wọn bóun lájọṣepọ̀ nínú àwọn obìnrin, wọn ò ní fún ní róòlù. Àárín onítíátà nìkan kọ́ wà, ó wà káàkiri àgbáálá ayé. Gbogbo iṣẹ́ lọ́wà o. Ó wà nù iṣẹ́ nọ́ọ̀sì, ó wà nù iṣẹ́ dókítà. Kódà àwọn òǹbírí sọ pé wọ́n nà á sí wọn, àbí àwọn wo ni ọ̀yẹ́ wọ́n máa nà á sí jù ní site wá ò ìyá kínní, ìyá obìnrin pẹ́pẹ́pẹ́ ìmọ̀wá lọ́la ó gba àwọn ọba fìtìmáìsì ẹ̀ bí ẹ̀mí náà ó fojú lẹ̀ fẹ́ ẹnjìníà àbí fọ́ọ̀mánù sáìtì àmọ́ bọ́ sọ̀rọ̀ ọmọ sí pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ ṣé wọ́n nìkan ni. Mo sọ wípé ayé ti dojú mi, ayé ti dayé ìbálòpọ̀ akọsákọ, ayé dayé ìbálòpọ̀ abosábo. Níbo nirú ẹ̀ ti wà láyé ìjọ́un rí? Níbo ló ti bẹ̀rẹ̀? Kí ló sì fà á? Ó ti pọ̀ débi pé bẹ́ẹ̀ rán máa ń lè wé nísìn, ẹ máa yiri ẹ̀ wò ní. Bọ́mọ bá wà láàrin ọ̀dọ́ ẹgbẹ́ rẹ̀ tí bá ti ń ṣe bákan bákan tí ò yé yín, ẹ̀yà sọ́rìn ẹsẹ̀ rẹ̀, pàápàá jùlọ ọmọ tẹ́ rò pé ń ṣàwàdà, pé ń ṣeré òun, pé tó bá ti ń lọ, tí bá ti ń jùdí, tí ń ṣe bí obìnrin, ẹ fura sí dáadáa o. Ọmọkùnrin kan, òun ní ẹ̀gbọ́n ọ̀rẹ́ ẹ̀ wà nílùú òyìnbó, ọ̀rẹ́ rẹ̀ wà Nàìjíríà, wọ́n jọ ń ṣọ̀rẹ́. Five and six làwọn méjèèjì. Tí bọ̀dá ń bá ti send nǹkan láti ìlú òyìnbó, yóò send nǹkan sí ọmọ yìí náà. Tó bá ti send aṣọ méjì méjì ní máa send, ìwọ àtọ̀rẹ́ rẹ ni o. Ó bá send bàtà, yóò send méjì. Wọ́n wá ní wọ́n fẹ́ ṣèdánwò, wọ́n fẹ́ wọ yunifásitì. Nígbà tí àbúrò ẹ̀gbọ́n tó wà l'Amẹ́ríkà, nígbà tí yóò rí yunifásitì wọ̀, ó wọ yunifásitì ní ìpínlẹ̀ Ondo l'Ákúrẹ́. Ọ̀rẹ́ rẹ̀ ń tiẹ̀ ọ̀ ń wà lórí ibi tóun náà ti ń wọ́nà. Bọ̀dá yìí ní máa kówó lẹ̀ o, a fẹ́ wá sùkúù, a fẹ́ wá nǹkan kan. Bí bọ̀dá bá pe àbúrò rẹ̀ níbi tí bọ̀dá yìí náà ìsìdé, yóò pe ọ̀rẹ́ àbúrò rẹ̀ náà. Ẹ má ṣe jẹ́jẹ́ o, ẹ má kẹ́gbẹ́kẹ́gbẹ́ o, ẹ má hùwàkuwà o, rántí ọmọ ẹni tí wọ́n ṣe o. Pẹ̀rẹ̀pẹ̀rẹ̀pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ díẹ̀díẹ̀ ló di wípé àbúrò ọ̀rẹ́ àbúrò rẹ̀ ó ti ń mojú ẹ̀. Àbọ̀dá, mo ní kí yín náà ní ẹkú jọ́ mẹ́ta o, ṣé ẹ wà ókè? Ìgbà míì ò lè pé òun wà ń bi iṣẹ́ òun, ó pè padà. Ìgbà míì lè sọ pé ó rẹ̀ òun. Ìgbà míì sì ní òní ó pe ọ̀rẹ́ àbúrò rẹ̀. Wọ́n ń bá a lọ bẹ́ẹ̀. Àbúrò ti wọ yunifásitì ní Àkúrẹ́, ọ̀rẹ́ àbúrò tí ì rí yunifásitì wọ̀. Ẹ̀gbọ́n ẹ̀ bá sọ fún un pé bọ́ọ̀ bá rẹ́ni tí ó bọ̀ tó travelling kọ́, ó lóun fẹ́ bẹ́ẹ̀. Ó ní inú wọn ò bá dùn. Ó ní kọ́lọ̀ ọbẹ̀ nìkan lẹ́kọ̀ọ́ pípẹ́ ni ẹ̀ yìí ṣe é tí o. Wọ́n ra date, wọ́n ṣe gbogbo ẹ̀. Bọ̀dá yìí ló kówó lẹ̀ o. Owó tí wọ́n ná ó lé ní 3 million tí wọ́n fi bá a tó. Ṣùgbọ́n ntọ́ rújú ń bẹ̀ tó fẹ́ ṣe bí ẹni rújú ń bẹ̀ ni pé ó sọ fún un pé gbogbo tí mò ń ṣe fún ọ yìí, má sọ fọ́rẹ́ rẹ o, torí ìlú òyìnbó ń wo òun náà. Bọ́ọ̀ bá sì ti sọ fún un, kò ní kọjú mẹ́kọ̀ọ́ tiẹ̀, torí pé wọ́n ò rí yunifásitì wọ, mo fi fẹ́ ẹ̀pọ̀ ẹ̀. Ọba ní òun dúpẹ́ sà. Wọ́n bá bá tó travelling, eré ni àwàdà ní gba iye ní visa bá bọ́ sí. Bọ̀dá náà ló send owó ticket, wọ́n send gbogbo owó. Níjọ́ tí wọ́n ní ń bọ̀, ó ti pe bọ̀dá. Ìjọ́ tí ń lọ ló tó sọ fọ́rẹ́ òun travel ní alẹ́ ọ̀la, ọkọ̀ ọ̀la tí ń lọ. Lọ́rẹ́ rẹ̀ bá ní à ó sì wá sọ nǹkan kan, àwọn ní exam lọ́la, ó yẹ kó ń bọ̀ dé airport. Ọ̀dà o, Ọlọ́run ó sìn ẹ́ o. Country wo lọ ń lọ ń bẹ̀? Ó ní US lòún lọ. US? Ẹ ó ṣe pé Brọ́dà wa, tó o bá débẹ̀, ṣé phone number wọn wà lọ́wọ́ rẹ̀? Ó ní bẹ́ẹ̀ ni. Tó o bá débẹ̀, kó o pè wọ́n, kẹ́ ẹ jọ pè mí o, kẹ́ ẹ fi fídíò pè kí n ráyè foreign tó o fẹ́ lọ jẹ́ ńlú òyìnbó. Ó lóun ó ṣe bẹ́ẹ̀. Ó wọ Amẹ́ríkà. Àárọ̀ kùtù hàì ní bàálù wọn dé Amẹ́ríkà. Wọ́n sì gbẹ́rù jáde ṣeéṣeéṣe kó tó pẹ̀gbọ́n lẹ́ẹ̀kan báyìí. Ẹ̀gbọ́n ti dáhùn lẹ́ẹ̀mejì. Níbo lọ wà? Irú aṣọ wo lọ wọ̀? Ọ̀yá, jáde síta. Nírú dáì nírú táìmù yìí lọ wọ ọwọ́ jákẹ́ẹ̀tì ni ó tiẹ̀ mọ ibi tó ń bọ̀, òtútù ti mú. Ọba wọ jeans jeans, ó ní ọmọ bọ̀. Ọ̀sáré bá gba báàgì lọ́wọ́ ẹ̀, ó di wọ̀ nínú mọ́tò. Ọba gbé, ó di fẹ̀lẹ̀ ńlé. Nígbà tí ó délé, ó ya ọmọkùnrin yìí lẹ́nu pé ẹ̀gbọ́n ọ̀rẹ́ ẹ̀hún kò níyàwó ńlé. Ọba mú lọ yàrá kan ní ìsàlẹ̀, ó fi ibi tí ó kó báàgì ẹ̀ hàn pé iyàrá tó ọmọ gbé nì, ṣùgbọ́n òun ó ṣẹ̀ṣẹ̀ ra bẹ́ẹ̀dì sí lọ́la, kò tí ì sí bẹ́ẹ̀dì ńbẹ̀, ó lè máa wá sùn lókè lọ́dọ̀ òun náà, òun fi túnbẹ̀ yẹn sí. Ó ní ntọ́yà ń lẹ́nu ni pé ká tó bojú wò bojú rí, ó ti kó kìsìnì, ó ti lọ rèé dáná. Ọlẹ́bà lọ́tẹ̀ ní gbóná gè pẹ̀lú ọbẹ̀ ẹ̀fọ́ pé ẹ̀yin sóhun òkú ò Nàìjíríà ni, sẹ́lùú èbó náà lẹ̀ bá ti ń gbóná báyìí. Ẹni ẹlẹ́ni tí a ti jẹ́nu bàálù lọ́ba kí ẹ̀bà mọ́lẹ̀, ìfìrà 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 ńgbọ̀ jẹ́ tán, ó la ọbẹ̀, ó kó gbogbo edé ibẹ̀ jẹ, lọ́ba lọ rèé fọ abọ́. Ọba ní kọ́mọ rẹ̀ sí o, ó mú wọ ibi tí ó ti wẹ̀ nínú yàrá ẹ̀. Three bedroom ní ilé tí ń gbé yẹn, ṣùgbọ́n nìkan ní ń gbé bẹ̀. Yàrá ẹ̀ wà lókè, yàrá kan wà nsàlẹ̀ tó ní kọ́kẹ́rù rẹ̀ sí pé bẹ́ẹ̀ ni ọmọ gbé. Ńgbà tí wọ́n jẹun, wọ́n wo tẹlifíṣàn, wọ́n ṣe tán, òun bá ní òun fẹ́ sùn. Ọ̀rẹ́ ó ní kó lọ sùn. Òun níbo lòun fẹ́ sùn? Ó ní kó sùn lórí bẹ́ẹ̀dì òun. Ẹ̀sìkìsà ẹ̀bọ̀dà, ẹ má jẹ́ ń sùn lórí, ẹ má jẹ́ ń fi tèmi disturb, ẹ jẹ́ ń tẹ́ blanketi lẹ̀ báyìí. Ó ní kó sùn jàre, ṣé bẹ́ẹ̀dì yóò wá gbà wọn méjèèjì bá burú òun ní ọ́. Àsọ̀ṣe lálejò lálẹ́ ẹjọ́ náà. Nígbà ó dàárọ̀ ọjọ́ kejì láàárọ̀ kùtù hàì, ó jí, olóhùn lọ bí iṣẹ́. Ó ní ọmọ ta felefele o, tó bá sọnù òun èèwọ̀ ọmọ tí ọkọ la. Ọba fi gbogbo ibi tó ń jẹ́ wà hàn. Microwave rèé o, tó bá fẹ́ gbọ́bẹ̀ kaná, ó bá fẹ́ gbé nǹkan kaná, o lè ṣe tíì o, tíì wà níbí o. Lọ́ba lọ bí iṣẹ́ láàárọ̀, nígbà tí èdè ó tó bí aago 6 nírọ̀lẹ́, ọba bọ́ sí bedroom, lọ́ba ṣáwà, lọ́ba change aṣọ, lọ́ba bọ́ bí oúnjẹ, lọ́ba ṣe ń jẹ ráìsì ló sè. Ó tiẹ̀ bí àbúrò rẹ̀ pé kí n lọ jẹ. Àbúrò ẹ̀ ní òun rí búrẹ́dì kan nínú fíríjì, òun sì ti po tíì òun. Tíì àti búrẹ́dì lọ́wọ́ á mú látàárọ̀ ni. Búrẹ́dì àtẹyin àti tíì náà ó ti tó. Lọ́ba tún ṣe ráìsì lónìí, ọba wọ́ ọbẹ̀ chicken jáde, ó sì lọ́bẹ̀ chicken nínú freezer. Ọba gbé inú microwave níyùn, ó kọ̀tọ̀kọ̀tọ̀, ó bu ráìsì fún òun náà, bu ráìsì, ìtàn adìẹ ló fi sí rẹ̀. Ọmọ sáwò pé sáyé tóun wá jẹ láyé òun, ayé lè bó jẹ kú. Bọ̀dá, iṣẹ́ ni ẹ tètè bá ń wá o, torí kò ní pẹ́ tí ń fi sanra pẹ̀lú gbogbo oúnjẹ tí mò ń jẹ yìí o. Ọba jẹun tán, lọ́ba di lóru, àwọn bá sùn, ní bọ̀dá bá dìde, lọ́ba paná. Pípaná tí ó paná, ọmọ ló ń sáré pé ọ̀ ń fọwọ́ rìn, òun gàkè, àbí wọ́n sì rànràn ni, àbí iṣẹ́ tí wọ́n ń ṣe lọ́ka wọn la. Ó lóun sáà ń mira ẹ̀mọ́ kéèyàn ọmọ sàsùn péye, òun wá sún sétí bẹ́ẹ̀dì pátápátá. Àwọn ní a bá nawọ́ sóun, ní a bá fa òun à kíní yìí èsè kó ṣèṣe mọ́. Lọ́mọ bá dìde, ló ṣe bí ẹni tí ó tọ̀. Ọba tànà, ẹsikísà, ẹ̀sùn ẹ mọ̀ ti fẹ́ jábọ̀ ṣe é mọ̀ kẹ́ igun bẹ́ẹ̀dì sì ló ń wà, igun gànà ló sì wà. Ẹ mọ̀ tí fẹ́ jábọ̀, etí bẹ́ẹ̀dì lẹ́wà, ẹsikísà, ẹ̀sùn sínú sà. Ẹ̀gbọ́n ọ̀rẹ́ èèyàn lọ́wọ́ á sọ fún ọmọ pé sọ ọmọ rísì tó ń fi gbé ẹ wá bí ìsà, sọ ọmọ yẹn tó ń ti ná lé ọ lórí 6 million tó ń ná lé ọ lórí kó o tó débì, àbọ̀ kan rò pé òun kàn ṣàdédé gbé ọ wá bí kọ́ wá jẹun, kọ́ wá gbádùn ayé ẹ ní o. Ẹnì tí tọ́ bá nídìí máa sọ fún òun. Ọba mówó, lọ́ba kawó farafara farafara fara, hundred hundred dollar lọ́ba ka márùn. Ó lè ní ìdówó kó fẹ́ máa ra nǹkan àbí nǹkan kan ọ̀ságbélé ìdáná. Ọmọ gbowó lọ́wọ́ rẹ̀ ń gbọ̀n pé ẹsikísà, owó kí lè lé òun like ẹ like ìhun bíi bó ẹsikísà tí èsè pé straight man ní àbí irú èwo ń bẹ̀. Ẹ̀gbọ́n bá lahùn fún pé akọsakọ pé yóò sì máa gbádùn òun, kódà wọ́n ra mọ́tò, kò nídìí àti máa ṣe nǹkan kan, kọ́kàn jí, kó jẹun, kó gbádùn. Àwọn ní tóun bá fẹ́ send owó sílé ńkọ́, lóun ọmọ fà ṣé bóun ó ṣe gbé lé ayé òun. Ó ní gbogbo tóun bá ní, ọmọ náà lónìí. Tó bá fẹ́, òun lè lọ sí àkáǹtì lọ́la tí ó jẹ́ lóko òun àti ẹ̀, tó jẹ́ pé bẹ́ẹ̀ lówó oṣù wọn mọ̀ wọ̀, ìyọba wù ọ́, ò lè ná ń bẹ̀. Ọmọ wa ronú pé Ń tẹ́ ẹ fi lọ̀hún òun ò ṣerú ẹ̀ rí, irú rádaràda wo lélẹ̀? Ó sì ti lóun fẹ́ pe ọ̀rẹ́ ẹ̀ wọn látijọ́ tó ti dá Amẹ́ríkà tí bọ̀dá àwọn wá gbé ní airport. Bọ̀dá lọ sọ pé kò tí ì ní ìdí kọ́mọ̀ pé ọ̀rẹ́ ó ní kọ́mọ́ divert attention rẹ̀ kúrò níbi education ẹ̀. Sọ́mọ̀ pé ń kàwé lọ́wọ́, tó bá ń gbádùn nílùú èyìnbó, ọkàn rẹ̀ ò ní fẹ́ gbé Nàìjíríà mọ́, pé kó fi ilẹ̀ bọ́mọ ìyá òun ní báàbúrò òun. Later, ọmọ wa jókòó, wa ronú pé àṣẹ tí bọ̀dá ẹ̀ fi gbé ń wá rè, ṣé ń tẹ́ ẹ fẹ́ ṣe fóònù tẹ́ ẹ fi gbé ń wá? Ọmọ sá dọ́gbọ́n nígbà ó fẹ́ di kìràkìtà kìràkìtà. Ọmọ ní ẹ̀sìkìsà òun pariwo tó sì mọ implication ẹ̀. Tọ́ba ní tọ́ba pariwo bó ṣe wà yìí, àwọn ọlọ́pàá tí wọ́n bá dé, ó ní wọ́n mú òun ní oníwèé ìgbélú, ẹbí wọ ní illegal immigrant, kí lọ́pọ̀ wá sí lamẹ́ríkà? Gbogbo òwe tó ń bọ̀ tòun lòun tòun lọ́mọ lòun mọ tó ń tò bẹ́ẹ̀. Ọmọ sábẹ̀ títí títí ilẹ̀ fi mọ́, ó dandan sì ni yóò lọ bí iṣẹ́ rẹ̀. Bó ṣe bọ́ sí bedroom, bó ṣe wẹ̀, bó ṣe múra nu kóun lọ bí iṣẹ́. Owó tó kọ́kọ́ kó fọ́mọ lákọ̀ọ́kọ́ tọmọ ọgbà ọ̀dà orí bẹ́ẹ̀dì, ó ní $500 nu, tó bá fẹ́ rà kọ́ lọ́ọ́ máa rà. Ẹ wàá mọ tó burú jù, lọ́mọ bá gbé fóònù, ó bá pe ọ̀rẹ́ ẹ̀. Níjọ́ kejì, ó pe ọ̀rẹ́ ẹ̀, nǹkan báyìí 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 ni bọ̀dá rẹ̀ ṣe o. Ẹ gbọ́n tí ọ̀rẹ́ wí, ọ̀rẹ́ ní oore mọ̀ ṣòro ṣe o, Ọlọ́run ló mú bọ̀dá òun, torí ọ̀rẹ́ rẹ̀ ti là ń fún pé bọ̀dá ló sponsor òun, ló ra ticket lọ ṣe visa fún. Ṣé ń tọ́ yẹ kó fi sán nìyẹn? Òun blackmail brother òun. Ọwá ní ṣé nínú kóhùn ọ̀pọ̀lọpàá sí brother rẹ̀ àti kóhùn ọ̀fẹjọ́ wọn sùn, ìwọ lọ́dà ń bẹ̀. Ọmọ ti gbé fóònù, ó pe bọ̀dá rẹ̀ níbi iṣẹ́. Níbi iṣẹ́ ní nǹkan ti dàrú. Láti ibi iṣẹ́ ní ti ń dùn bọ̀ ńlé. Ńgbà tí ó délé, ọmọ ti kó gbogbo ẹrù ẹ̀, $500 tó fún un kó. Ọba kọ̀wé lẹ̀, òun ti lọ ń tòun pé òun ti kú òun lé o. Onígbò òdìjọ́ kẹta, òun wá pe nọ́mbà ẹ̀, òun fi WhatsApp òun pè é. Ó lóun pè é pé ṣé ń tẹ́ ẹ ṣe sọ́dà báyìí kàṣà báyìí kàṣà, òun ti lọ o. Bóun ṣe wà yìí, òun wálé ibi tí òun ọmọ gbé lọ. Òun náà lẹ́gbọ̀n lamẹ́ríkà, ṣùgbọ́n kìí ṣe state kan náà lẹ́jọ́ wa. Òun ọ̀wọ́ náà títí bóun ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, tip station lòun wà tóun fi pè yín o. Kódà ẹ lè wò òun, ọba gbé sí fídíò, ó ní kó wò ó pé ṣùgbọ́n òun ọ̀wọ́ náà títí tóun ó fi kúrò. Ebi tọ́rọ̀ ti dọ́dọ̀ tèmi rèé o. Ọlọ́wà tẹ́tì wípé òun ó make sure pé wọ́n máa gbé òun padà kúrò lamẹ́ríkà, pé nọ́mbà páálí wà lọ́wọ́, nọ́mbà gbogbo nǹkan òun wà lọ́wọ́, gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ òun. Torí ìdí eléyìí, wọ́n sì ti gbà ká àwọn lẹ̀ ìka àwọn tó ń bá parí gbogbo sẹ́lẹ̀ lórí Amẹ́ríkà, ó gbé òun padà lé. Olóhùn wa bẹ bọ̀dá òun wípé iyekíye tí wọ́n bá rí pọ́n ná lórí òun, kí wọ́n sọ iye tó bá jẹ́, tóun bá ti bẹ̀rẹ̀ ẹsẹ̀ lágbára Ọlọ́run, first thing tóun máa ṣe nìyẹn. Ọmọ ìdílé onígbàgbọ́ lòun, òun ò ṣerú ẹ̀ rí, òun ò sì mọ̀ ń parú nǹkan bẹ́ẹ̀. Lórí ìbànújẹ́ lọmọ wà tó fi pè mí wípé kí lọ́nà àbáyọ o, bó o ní kóun ó ṣe ṣe o, kí lòun ó ṣe, gbèsè wo ni kóun gbé lórí ẹ̀gbọ́n aláburú yìí.